Àkíyèsí kan wá jáde, ìfurasí kan jáde tí mo fẹ́ ká kíyèsí àárín yẹn. Wọ́n lẹ́nìkan wà, bóyá pásítọ̀ ni o, bóyá jíǹrere ni o, ní ọ̀bẹ́yìn Kìrìsìtẹ́nì ti ń pè, but ó jẹ́ bí igbákejì sí Prophet Sam Olúwalọ. Wọ́n ní tó jẹ́ pé wọ́n súnmọ́ra wọn gan-an, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ó jẹ́ bí bóyá igbákejì lápè ní o, bí bàbá àṣàlẹ̀ lápè ní o, bí olùrànlọ́wọ́ lápè ní o, ó ṣàjẹ́ bí ẹlẹ́ẹ̀kejì sí Prophet Sam Olúwalọ. Wọ́n ní ti ń bára wọn bọ̀ ó ti pẹ́, wọ́n ní àtijọ́ wọ ọjọ́ ti pẹ́, wọ́n ní wọ́n ti jọ wà ọjọ́ ti pẹ́, wọ́n dẹ̀ tí ọwọ́ ti wọ́wọ́, ẹsẹ̀ wọ ẹsẹ̀, pé wọ́n ń ṣe oore fúnra wọn. Wọ́n ń ṣe oore àbí tí wọ́n bá lè yàn ń ṣe oore fún yàn, oore ń jáde láti ibìkan síbi gẹ́gẹ́ bí mi ṣe ń gbọ́ sí ni wípé oore ń jáde látọ̀dọ̀ Prophet Sam Olúwalọ sọ́dọ̀ ẹni ìyẹn tó jẹ́ bí twice. Ó dàbí jíjẹ mímu rọrùn lọ́dọ̀ Pastor Sam Olúwalọ fẹ́ nìyẹn. Then ètò owó rọrùn, then à ń lọ lu orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kejì, ó rọrùn, ó wáyé láti ìpàṣẹ Pastor Sam Olúwalọ sí igbákejì rẹ̀ yìí. Ó wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ti dà wọ́n pọ̀ nípa ń ṣèrànlọ́wọ́, à ń ṣèrànlọ́wọ́, ó jẹ́ bí igbákejì ni wọ́n ń pè. Ṣùgbọ́n sẹ́mi pé mi wà, nǹkan tòrò lọ, yóò tòrò lọ, gbogbo yóò túbà, yóò tùsẹ̀, kò ní síjà, kò ní sí kan. Lèmi fi máa ń pariwo wípé tí ọ̀rẹ́ méjì bá wà, olùṣiṣẹ́ ọ̀gá àtọmọṣẹ́ bá wà, tọkọ àti ọ̀gá wà, àfi kí understanding wà, àfi kí gbọ́ra ẹni yé kó wà fáwọn méjèèjì. Pásítọ̀ àtìyàwó rẹ̀, tí ó bá sí ìgbọ́ra ẹni yé fáwọn méjèèjì, wọ́n padà túká ni. Torí wípé tá a bá gbéṣẹ́ pásítọ̀ṣì, tá a bá gbé yẹ̀wò, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ mo níṣòro, mo níṣòro, mo fẹ́ rí pásítọ̀, mo fẹ́ rí bàbá mi olúwa, mo fẹ́ rí bàbá, mo fẹ́ rí dádì, mo fẹ́ rí pásítọ̀ wa, mo fẹ́ rí olùṣọ́ wa, mo fẹ́ rí wa, mo fẹ́ rẹ́yìn. Ọ̀dọ̀ àwọn obìnrin lọ́pọ̀ jù sí, ọ̀dọ̀ àwọn obìnrin lọ́pọ̀ jù sí. Kì í pọ́kùnrin sábà lọkùnrin máa lọ, but ó fẹ́ kárí 70% to 30%, that is 7 ratio 3. Mo padà bọ̀ wá gẹ́gẹ́ bí a ti ń bá lọ, 70/30% ni àwọn obìnrin tó ní àtẹ̀lé pé ní 80-20. Àwọn obìnrin tí ń gbèsè lọ bá pásítọ̀, tí ń gbé, tí ń wá ní pásítọ̀ fún díkà díkè, wọ́n fẹ́ kárí 80% ní population tí wọ́n sọ́dọ̀ pásítọ̀, àbí 90 gan, ká pé 90%, 90. Àwọn ọkùnrin tí ń gbé bùkátà kàbí kejì, àgbàmọ̀ràn ni a sì wá sẹ́yìn ni lọ bá pásítọ̀, àwọn ojú 10% lọ. So wọ́n jẹ́ wípé àlejò tí pásítọ̀ ń gbà jù nínú ọ́fíìsì rẹ̀ ni o, nínú church ni o, nílé ní mission ni o, bó ìjẹ́pẹ́ jáde tara wọn gbégbé bẹ́ẹ̀ ni, obìnrin lọ́pọ̀ jù. So ìyàwó tí ó bá wá ní àmúmọ́ra, tí àmúmọ́ra ò bá sí, tí understanding ò bá sí gidi, tí understanding ò bá wà, ha, ìkan ńlá ni ìjà lónìí, ìjà lọ́la, torí pé ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà wá, ìmúra wọn yàtọ̀, ìṣesí yàtọ̀. Ìmúra tẹ́lẹ̀ mi ò múra nílé fọ́kọ rẹ̀, ìmí ò múra wá sí church, ìmí ò múra wá láti wá rí pásítọ̀. Nípa àǹgbàmọ̀ràn, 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 ẹ wo àárín yẹn. So yìí ṣeé ṣe. Ẹ kúrọ̀lẹ́, mo kí gbogbo wa káàkiri àgbáyé, mo kí gbogbo wa láti ilẹ̀ Yorùbá ń bì ní Nàìjíríà tó fi dé diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Ha, mo tún dé o. Ṣé ẹ mọ̀ pé mo ti dá pẹpẹ ọ̀rọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Sam Olúwalọ? Mo lè fi ń yé wa wípé a ti tara bọ̀, a ti tara bọ̀ nìyẹn, a ti kẹsẹ̀ bọ́, a ti kẹsẹ̀ bọ́ nìyẹn. Ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fẹ́ni tó gbódó mì. Á tẹ̀lé ètò yìí títí á tẹ̀lé o. Ló fi ń kígbe pé ká subscribe, ká sì tẹ notification button tí fídíò bá ti ń jáde kọ́mọ́ forúwa. Á rìn gbogbo ọ̀nà àti mú tọ́ọ̀ṣì dání, àfi ń wá everywhere káàkiri báyìí ni, tí òtítọ́ àti òkodoro ọ̀rọ̀ tí yóò fi jáde. Àṣírí mi tún ti jáde o, àṣírí mi tún ti jáde báyìí. Ẹ dẹ̀ rí pé mo ṣàdéhùn fún wa pé mi ní jẹ́ kó fo etí wa, mi ní jẹ́ kí tiwa di sí i, mi sì ní jẹ́ kó fò wá ru. Bí bá ṣe ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan ní mọ̀ gbé wá fún yín. Dandan ní ká ló ti tọrọ, torí pé èmi dúró tẹ́lẹ̀, tèmi dúró láti jẹ́ wípé ká fọ ilẹ̀ Yorùbá mọ́ ni. Mo dúró ti àwọn àfáà mùsùlùmí lọ́rùn pátápátá, mo dúró ti àwọn pásítọ̀ kìrìsìtẹ́nì lọ́rùn pátápátá, mo sì dúró ti bàbá aláwo oníṣẹ̀ṣe, mo dúró tì yín lọ́rùn pátápátá ni, torí wípé èmi ò fẹ́ rúkèrúdò, mi ò fẹ́ wàhálà. Ó wá dàbí ẹni pé ńlẹ̀ Yorùbá ń sìn báyìí, bí mo ṣe ń wò ó, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí gangan ẹni ń dalẹ̀ Yorùbá rú wìtìwìtìwìtìwìtì, ó wá pọ̀ jura wọn lọ ni. Orí tàwọn kìrìsìtẹ́nì làwà yìí, àbáyé tàn án, ẹ̀yẹlé ní ń tàn án tẹ́lẹ̀, tòlótòló gàkíà, tòlótòló gàkíà tó kí ńlẹ̀ tó ga ńlẹ̀, ó ti kẹsẹ̀ bọ́ báyìí. Á ṣe ìwádìí rẹ̀ lójú àmì, ẹnìkan kan nínú yín kò ní balẹ̀ Yorùbá jẹ́. Àmì àṣẹ. Mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ rí i pé ètò yìí a ti mẹ́sẹ̀lé amẹ́sẹ̀lé báyìí, ṣùgbọ́n fáwa tí a ti wo fọ́nrán mi rí, àwa tí a pẹ́ àti subscribe sí channel yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí gẹ́gẹ́, jẹ́ ká tẹ subscribe. Ẹ rí subscribe ń bẹ̀ lọ́wọ́ ọ̀tún, notification bell wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ jẹ́ ká tẹ notification bell so that táwọn fídíò bá ti ń jáde, kò ní fò wá ru.
Tààrà ọ̀dọ́ wa ló bá máa wá tó bá ti wo notification bẹ́ẹ̀ wá. Ẹ jẹ́ ká join membership, ká tẹ super thanks, ká dẹ̀ tẹ premier go. Ẹ ṣé gan. Ṣé ẹ rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ rí wípé nípìnlẹ̀ pẹ̀sẹ̀ mo ti ń sọ fún wa wípé a máa tẹ̀lé ni o, a máa tẹ̀lé ni, a sì gbọ́dọ̀ fún fídíò kankan. Ìyẹn ní ó jẹ́ ká rí àṣírí n tí ń lọ, n tí ń bẹ ń bẹ gangan. Ẹ rí i pé mo sọ fún wa nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wípé ariwo awuyewuye ọ̀rọ̀ nípa Prophet Sam Aloalo ọgbà òde ọgbórí íńtánẹ́ẹ̀tì kíkankíkan tó ń kálukú ń kígbe pé ìyàwó rẹ̀ dà, dé ìyàwó rẹ̀ hàn. Inú mi dùn wípé ẹni tí bá ń tẹ̀lé àwọn fídíò tí mò ń ṣe dáadáa, tẹ́ ẹ bá ń tẹ̀lé, sọ pé fídíò tèmi sísẹ̀ ń tẹ̀lé ni, a ní fi rọ́kun, a sì ní gbè lẹ́yìn ẹnì kankan. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ ìní máa gbé wá fún yín, tá a sì máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti gbọ̀n mi tẹ́lẹ̀, ẹ ti dá mi mọ̀. Màá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ débi pé ọ̀rọ̀ wọn ó yé wa gẹ́rẹ́gẹ́, yóò wá fẹ́ yé yín ju èmi tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ gan lọ. Bí ṣe máa wù mí gangan nìyẹn. Ilé wọn náà wa kò ní bàjẹ́. Ẹ rí i pé ńgbà tí mo sọ fún yín wípé ariwo bàbá yìí gborí íńtánẹ́ẹ̀tì, ìyàwó rẹ̀ dà, àwọn ọmọ rẹ̀ dà, ibo ló kó wọn sí, either dead or alive, gbogbo ayé fẹ́ rí i. Mo ṣe fídíò lórí yẹn. Ibi mo ti wá ń wá káàkiri ni mo fi pàdé fídíò Prophet Sam Olúalọ́ gangan, torí ìwọ̀n wábi tó ti sọ̀rọ̀ jáde. Ọlọ́run ní kí n rí, mo ti ṣe fídíò yẹn sẹ́yìn. Then lẹ́yìn ìgbà yẹn, kí ni reaction àwọn pastors yòókù lórí ọ̀rọ̀ yẹn? Ṣé àwọn pastors yòókù gbè lẹ́yìn rẹ̀ ni? Àwọn tó gbọ́ sí i sọ́dà bíi pé ìwà wọn jọra wọn ní bákan náà ni pé bẹ́ẹ̀ ló ń kálukú gbéyàwó rẹ̀ pamọ́. Àwọn kan bẹ́ jáde wípé rárá o, rárá o, ẹnìkan ò ní ba ẹ̀sìn Christianity jẹ́, pàápàá jùlọ ẹ̀sìn CAC yìí, ìjọ CAC, pẹ́nìkan ò ní bàjẹ́. Ibẹ̀ mo ti wá fura wípé bóyá ọ̀ yìí ṣeé ṣe kó jẹ́ pé ìjọ CAC ni bàbá Prophet Sam Alóalọ́ yẹn ni wọ́n wà. Àárín yẹn mo fi fura sí i. Dẹ́ ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ jáde wípé ah, bó o ní pásọ̀ ṣe lè gbéyàwó ẹ̀ pamọ́, bó o ló ṣe lè gbé àwọn ọmọ pamọ́ tẹ́nìkan kan ò ní mọ tí ń lọ ń pa ìyàwó nípa ọmọ, tó wá jẹ́ pé àwọn ọmọ ìjọ tàbí Sister Bọ́lá rẹ̀ kan ní òde mọ́ ṣe wọléwọ̀de. Wọ́n ń pariwo jáde wípé kí ló wà ńbẹ̀ gan. Ìyẹn ló wá ta èmi lára, ìyẹn ló ta mi lára wípé ah, ọ̀dà nísìnyẹn ń jẹ́ sọ pé gbígbé pé gbéyàwó pamọ́, gbéyàwó pamọ́, kápẹ́ láyé ìjọ ni tí gbogbo ló túbà tó túṣẹ, tí ò sí wàhálà pa ń gbéyàn, wọ́n ń pààyàn, wọ́n ń ròpé yàn lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ń soso lẹ̀, tí ò sí gbogbo yẹn, tí ò sí ní pọ́nkálukú fẹ́ kí chọ́ọ̀chì ó pé 1 million, kí mọ́sálásí ó pé 1 million, kójúbò ó pé ẹgbẹẹgbẹ̀rún, kó máa mú owó wá wìtìwìtì, kó kìkì ọ wà, kókó orúkọ wà káàkiri gbogbo àgbáyé. Láyé ìgbà yẹn tí ò sí, ẹ̀rí wípé kò fi bẹ́ẹ̀ sí wàhálà tó bẹ́ẹ̀, kò sẹ́ni tọ́ka ń kúrà ní kàkún. Ṣùgbọ́n yóò di òní tá a wà yìí, nǹkan ti yàtọ̀ yín padà bọ̀ wá. Á gbádùn ara wa gan o, àfi ká jòkó tètò yìí, ká gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Ṣé wàá rí yàtọ̀ tó wà ní ayé òde òní yìí gangan ń ló mú mi bẹ́ wúlẹ̀ ti ètò yìí, ń ló mú mi fún bẹ́líìtì mi dandan wípé gẹ́gẹ́ bí ara ṣe máa ta mí pẹ̀lú dáburú bá ń ṣẹlẹ̀, ọmọ yìí káburú ó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Èmi ò fẹ́ káburú kankan kó ṣẹlẹ̀. Abẹ́wulẹ̀ tì ní kó sì má pa àdìta burú, kó má fi di wàhálà, kó má fi di fìtínà. Ńlọ́jẹ́ káyọ̀tì bẹ́wulẹ̀ tì láti bẹ̀rẹ̀ báyìí tó pé ilẹ̀ Yorùbá ti yàtọ̀, àárín àwọn Kìrìsìtẹ́nì ti yàtọ̀, ó ti yàtọ̀ torí pé oríṣiríṣi nǹkan ni ló ń ṣẹlẹ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì báyìí, láàrin àwọn ìjọ ìjọ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, láàrin ṣọ́ọ̀ṣì oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, lọ́wọ́ àwọn pastors oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Mo fi sọ wípé a káwọ́ rẹ̀ kò tí bá ń ṣẹlẹ̀ tá à ń bò, tí ń ṣẹlẹ̀ tá à ń bò, á wà rí wípé afẹ́kọ́ pọ̀ lẹ́nìyẹn. Gbọ́n tá a bá ti ń tó àṣírí wọn ta, ojú ó ti gbogbo wọn, Ọlọ́run ó sì take over control, yóò bá wa borí gbogbo aburú, gbogbo a máa gbé pẹ̀lú ayọ̀, ìdùnnú àtàláfíà. Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa Pásítọ̀ Sam Olúalọ́, ọ̀rọ̀ nípa ìyàwó àtàwọn ọmọ, òun la tó fẹ́ sọ lónìí yìí. Àṣírí mi tó ti jáde, Ọlọ́run ọba mi o, àṣírí mi tó ti jáde, àṣírí mi ti jáde o. Ìyẹn ni wípé a ò gbọ́dọ̀ túra lẹ̀.
Ọ̀nà ìtúralẹ̀ ni wípé ká subscribe sí channel yìí, ká sì tẹ notification button, ká join membership. Bẹ́ẹ̀ ni tí fọ́nrán bá ti ń jáde, kó má bàa fòwáru, kó má bàa fòwáru. Ṣé ẹ rí i pé mo ti sọ sẹ́yìn bí àwọn fídíò mi tí mo ṣe sẹ́yìn wípé iṣẹ́ kan kì í ṣe lásán, iṣẹ́ kan kò kì í ṣe lásán. Ẹ wàá wò ìgbà tẹ́ pé mo wẹjú ni ní ó fẹ́ rí lójú yín. Tá a bá tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí kalẹ̀ ń sìn yìí, tẹ́ bá fi wo fíìmù díẹ̀ díẹ̀, wà wò pé àbí bàbá yìí wẹjú ni, bó ló ṣe mọ̀ pé nǹkan báyìí yóò tún ṣẹlẹ̀? Ṣé ẹ rí the way tí ariwo yẹn fi wá? Pásítọ̀ Olúalọ́, ìyàwó rẹ̀ dà? Àwọn ọmọ rẹ̀ dà? Ibo ló kó wọn sí? Either dead or alive, a fẹ́ rí wọn ń ta, ayé fẹ́ rí wọn, gbé wọn jáde. Ẹ rí i pé mo ti sọ bí fídíò pilẹ̀ wípé bí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Iṣẹ́ kan ò dẹ̀ kì í ṣẹ́ lásán, iṣẹ́ kan ò kì í ṣẹ́ lásán. Nǹkan kan ò kì í ṣẹlẹ̀ anyhow o, pé nǹkan kan kàn ṣẹlẹ̀ láì nídìí. Ó gbọ́dọ̀ nídìí kàbí méjì tó fi di kó ṣẹlẹ̀. Mo wá jókòó, mo rò ó lọ, mo rò ó lọ wípé àà, kí ló lè mú gbólóhùn yẹn jáde? Àwọn ibi tí mo wá rò sí ni wípé kó tó di pé èèyàn lè mọ fọn rere rẹ̀ jáde, ọkọ tó di pé ọ̀gọ̀rọ̀ èèyàn kàn lè gbálẹ̀ kan náà wípé ìyàwó rẹ̀ dà, ọmọ dà, ìyàwó dà, ọmọ dà, a jẹ́ pé ẹnìkan ti rí àṣírí ọ̀rọ̀ kan lábẹ́lẹ̀. Àṣírí ọ̀rọ̀ kan ń bẹ lọ́wọ́ ẹnìkan péré. Àṣírí ọ̀rọ̀ tó wá wà lọ́wọ́ ẹnìkan yẹn, ó dàbí ẹni pé wọ́n ti mú yàn mọ́ra, wọ́n ti fi tó eléyìí létí, wọ́n ti fi tó eléyìí létí, wọ́n ti fi tó eléyìí létí, wọ́n ti fi tóra wọn létí yíká dẹ. Ìgbésẹ̀ wo wá ni wọ́n gbé tí ó fi di pé ìgbésẹ̀ wọn yóò nítumọ̀? Gbogbo ẹnikẹ́ni tó bá wá ń wo fọ́nrán wọn, gbogbo ẹnikẹ́ni tí bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, yóò jẹ́ kí wọ́n mọ̀ wípé yes, ọ̀rọ̀ yìí ní weight, ó nítumọ̀. Wọ́n ní wọ́n ti gbé fún kinní kan foundation. Ẹ̀wà ní yẹn sìn yìí dé ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors táwọn náà ti gbọ́ sọ̀rọ̀ yẹn, àwọn ti rí di ọ̀rọ̀ gẹ́gẹ́ bí mi ṣe ń wo bí nǹkan ṣe ń lọ. Wọ́n ti rí di ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ síyàwó gangan, wọ́n ti rí di ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ bọ̀, wọn ò tí ì sọ jáde, wọn ò tí ì sọ jáde. Rírídìí rẹ̀ tí wọ́n á rídìí rẹ̀ yẹn, tí màmá tó bí ìyàwó gangan, mo pè láti pàṣẹ rẹ̀, ọkọ jẹ́ pé láti pàṣẹ ìyàwó, ọkọ jẹ́ pé láti pàṣẹ ẹlòmíì náà tó súnmọ́ Prophet Pastor Sam Olúalọ́. Mo wá ń bẹjú, mo ń garùn wò, ibo ni ọ̀rọ̀ yẹn gangan ó ti wá tó fi di wípé fi ìyàwó rẹ̀ hàn, fáwọn ọmọ rẹ̀ hàn, either dead or alive, ibikíbi tí wọ́n bá wà, whatever thing tí bá ń ṣẹlẹ̀ sí wọn. Àṣírí yẹn wà lọ́wọ́ àwọn kan, àṣírí yẹn wà lọ́wọ́ àwọn kan. Tẹ bá dé àwọn fídíò tí mo sọ sẹ́yìn, ẹ rí i pé mo ti sọ wípé ìṣeéṣe kó jẹ́ wípé ìyàwó àtọkọ yìí ti yà, wọ́n ti kúrò lẹ́yìn ara wọn fún díkan àbí kejì tí ọkọ náà là ń taná wò ká fi rí i, wọn ò jọ ṣe mọ́ bí mo ṣe ń wò ọ́. Kó jẹ́ wípé wọ́n kàn wá ìyàwó tì, wọ́n kàn wá ìyàwó yẹn, wọ́n wá tí wọ́n rí mọ́, tàbí wípé ìyàwó gangan ló jáde pẹ̀lú àwọn ọmọ, tàbí ká pé ọkọ gangan ni ló lé wọn jáde, àmì àyàwó àtàwọn ọmọ, tàbí wípé ìgbà míì náà tún máa wà tí wọ́n àbándọ̀ ẹlòmíì sínú ilé míì. Ọkọ àti ìyàwó lè wà nínú ilé kan sí báyìí, tẹ́pẹ́ bẹ́ẹ̀ wọ́n rẹ́ǹtì tí wọ́n ń gbé, tàbọ́kọ gangan ló ní ilé yẹn, tàbí ẹjọ́ dáwó kọ́, ọ̀nà kan àbí kejì wọ́n jọ ń gbé bẹ̀ papọ̀ ni. Tíwà àwọn ọ̀bá wa bára wọn mọ́, iṣẹ́ ṣe kọ́ pé ìwà ìyàwó ló le tọkọ ọ̀fẹ́, ọ ìwà ọkọ ló le tíyàwó ọ̀fẹ́, ọ àwọn méjèèjì wọn ò lágbọ́yé pẹ̀lú ara wọn. Ẹ kò fẹ́ sọ̀gá, kò fẹ́ sí ọmọṣẹ́, kò mọ̀ ságbọ́yé rárá. Níbi àìwá lágbọ́yé yìí gangan, ó wá lè fakún òpínyà, kẹ́nìkan àbándọ̀ ẹnìkejì, yídà kíyàwó fọkọ́lẹ̀ ńbẹ̀ kọ́ lọ, tàbí kọ́kọ́ fìyàwó lẹ̀ bọ̀. Bí mo ṣe ń wọlé yìí, ó dàbẹ́ ni pé ọkọ ìlọ́fẹ́ àbándọ̀, ọkọ ló àbándọ̀ ìyàwó. Ọ̀nà tó wá gbà àbándọ̀ rẹ̀, bóyá ó lè jáde ní gẹ́gẹ́ bí àwọn tí mo ti ń sọ sẹ́yìn bọ́ àwọn àfọpọlọ gbé e.
Ìlà wa mú tọ́ọ̀ṣì táwa ń tàn káàkiri láti pé kí ni ń ṣẹlẹ̀ gangan, ká fi rí kókó. Ṣùgbọ́n kókó kan tó yọ, àṣírí kan tó tú jáde, mo fẹ́ ká tẹ̀lé ètò yìí wẹ́rẹ́wẹ́rẹ́, ká tẹ̀lé, ká tẹ̀lé dáadáa. And gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ẹ má jẹ́ ká gbè lẹ́yìn ẹnì kankan báyìí. Ẹ má tí ì jẹ́ ká gbè lẹ́yìn ẹnì kankan, bóyá ọkọ ni o, Pásítọ̀ Sam Olúalọ́, tàbí ìyàwó ni, tàbí àwọn ọmọ ni, tàbí ìyá ìyàwó, torí pé ọ̀rọ̀ yẹn náà ti kan ìyá ìyàwó. Tíyà ìyàwó sọ wípé ọkọ gangan máa ń lé òun nílé rẹ̀ ní tóun bá lọ bá, kì í fẹ́ kóun ó jókòó, kì í sì fẹ́ kóun ọpẹ́. Kí ni àlàyé tí ìyá ń lọ ṣe fún pásítọ̀? Kí ló ń gbéyà lọ bẹ̀ gangan tí ọkọ ìfífẹ́ rí ìyàwó rẹ̀ lójú? Kí ni ń bẹ láàrin wọn? Kí ni ń ṣẹlẹ̀ síyàwó? Kí ni màmá ń bá lọ bẹ̀? Ṣé ìyàwó wà lọ́dọ̀ ọkọ ni àbí kò síyàwó lọ́dọ̀ ọkọ rẹ̀ mọ́? Kí ni màmá ń lọ sí ń bẹ̀ gangan? Gbogbo àárín yẹn ìlànà tán tó láti pé ká get fact tí ń ṣẹlẹ̀ gangan, láti pé ká get òtítọ́ ọ̀rọ̀, ká get òdodo lórí pé kí ni ń ṣẹlẹ̀ ní kókó. Mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ, àkíyèsí kan wá jáde, ìfurasí kan jáde tí mo fẹ́ ká kíyèsí àárín yẹn. Wọ́n lẹ́nìkan wà, bóyá pásítọ̀ ni o, bóyá jíǹrere ni o, mi ò mọ̀ bẹ́yìn Kìrìsìtẹ́nì ṣe ń pè, but ó jẹ́ bí igbákejì sí Prophet Sam Alúalọ́. Wọ́n ní tó jẹ́ pé wọ́n súnmọ́ra wọn gan-an, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ó jẹ́ bíi bóyá igbákejì lápè ní o, bí bàbá àṣàlẹ̀ lápè ní o, bí olùrànlọ́wọ́ lápè ní o, ó ṣàjẹ́ bí ẹlẹ́ẹ̀kejì sí Prophet Sam Olúalọ́. Wọ́n ní ti ń bára wọn bọ̀ ó ti pẹ́, wọ́n ní ti jọ wọ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ní wọ́n ti jọ wà ọjọ́ ti pẹ́, wọ́n dẹ̀ tí ọwọ́ ti wọ́wọ́, ẹsẹ̀ wọ ẹsẹ̀, débi pé wọ́n ń ṣe oore fúnra wọn. Wọ́n ń ṣe oore àpé tí bá lè yàn ń ṣe oore fún yàn, oore ń jáde láti ibì kan síbì kan. Gẹ́gẹ́ bí èmi ṣe ń gbọ́n sí ni wípé oore ń jáde látọ̀dọ̀ Prophet Sam Olúalọ́ sọ́dọ̀ ẹni yẹn tó jẹ́ bí 2IC. Ó dàbí jíjẹ mímu rọrùn lọ́dọ̀ Pastor Sam Olúalọ́ fẹ́ nìyẹn. Then ètò owó rọrùn, then à ń lọ lu orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kejì, ó rọrùn, ó wáyé láti ìpasẹ̀ Pastor Sam Olúalọ́ sí igbákejì rẹ̀ yìí. Ó wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ti dà wọ́n pọ̀ nípa ń ṣèrànlọ́wọ́, à ń ṣèrànlọ́wọ́. Ó jẹ́ bí igbákejì ni wọ́n ń pè é. Ṣùgbọ́n sẹ́mi pípa mi wà, nǹkan tòrò lọ, yóò tòrò lọ, gbogbo ó túbà, yóò tùsẹ̀, kò ní síjà, kò ní sí kan. Lèmi fi máa ń pariwo wípé tí ọ̀rẹ́ méjì bá wà, ọ olùṣiṣẹ́ ọ̀gá àtọmọṣẹ́ bá wà, tọkọ àti ọba wà, àfi kí understanding ọ wà, àfi kí gbọ́ra ẹni yé kó wà fáwọn méjèèjì. Pásítọ̀ àtìyàwó rẹ̀, tí ó bá sì gbọ́ra ẹni yé fáwọn méjèèjì, wọ́n padà túká ni. Torí wípé tá a bá gbéṣẹ́ pastorship, tá a bá gbé yẹ̀wò, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ mo níṣòro, mo níṣòro, mo fẹ́ rí pásítọ̀, mo fẹ́ rí bàbá nu Olúwa, mo fẹ́ rí bàbá, mo fẹ́ rí dádì, mo fẹ́ rí pásítọ̀ wa, mo fẹ́ rí olùṣọ́ wa, mo fẹ́ rí wa, mo fẹ́ rẹ́yìn. Ọ̀dọ̀ àwọn obìnrin lọ́pọ̀ jù sí, ọ̀dọ̀ àwọn obìnrin lọ́pọ̀ jù sí. Kì í pọ́kùnrin sábà lọ, ọkùnrin máa ń lọ, but ó fẹ́ kárí 70% so 30%, that is 7 7 ratio 3. Mo ń padà bọ̀ wá. Gẹ́gẹ́ bí a ti ń bá a lọ, 70/30% ni àwọn obìnrin tó ní àtẹ̀lé pé ní 80-20. Àwọn obìnrin tí ń gbèsè ló lọ bá pásítọ̀, tí ń gbé, tí ń wá rí pásítọ̀ fún díkà àbí kejì, wọ́n fẹ́ kárí 80% ní population àti wọ́n sọ́dọ̀ pásítọ̀, àbí 90 gan, ká pé 90%, 90. Àwọn ọkùnrin tí ń gbé bùkátà kan àbí kejì, àgbàmọ̀ràn ni a ṣe wá sẹ́yìn ni lọ bá pásítọ̀, wọn ò ju 10% lọ. So ìwọ́n ń jẹ́ wípé àlejò tí pásítọ̀ ń gbà jù nínú ọ́fíìsì rẹ̀ ni o, nínú ṣọ́ọ̀ṣì ni o, nílé ní mission ni o, bó ìjẹ́ pọ́n dálé tara nǹkan ń gbégbégbé bẹ́ẹ̀ ni, obìnrin lọ́pọ̀ jù.
So ìyàwó tí ó bá wá ní àmúmọ́ra, tí àmúmọ́ra ò bá sí, tí understanding ò bá sí gidi, tí understanding ò bá wà, ha, nǹkan ńlá ni. Ìjà lónìí, ìjà lọ́la, torí pé ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà wá, ìmúra wọn yàtọ̀, ìṣesí yàtọ̀. Ìmúra tẹ́lòmíì ò múra ńlé fọ́kọ rẹ̀, ìní ò múra wá sí church, ìní ò múra wá láti wá rí pásítọ̀. Nípa à ń gbàmọ̀ràn, à ń gbàmọ̀ràn, à ń gbàmọ̀ràn. Ẹ wo àárín yẹn. So yìí ṣeé ṣe pásítọ̀ àtìyàwó ẹ̀ lè túká nípasẹ̀ yẹn, wọ́n lè túká tí àgbọ́yé tí ó bá ti wá látọ̀dọ̀ ìyàwó pásítọ̀. Ìgbà míì náà dẹ̀ wà, ọkùnrin míì gan náà ya counterfeit, pàápàá jùlọ àwọn tá a tiẹ̀ wá pè lójúṣe Ọlọ́run yìí tí wọ́n á fẹ́ pọ̀, wọ́n fẹ́ pọ̀, torí wípé tá a bá wọnú ìjọ lóòótọ́, obìnrin lọ sálálú ni, obìnrin lọ ṣúà. Dẹ́tà bá wá gbé yẹ̀wò nínú 100% population àwọn obìnrin tí ń wá sínú church, láwọn tó ti mature, tó ti dàgbà, tó ti tójú bọ́, 70% sí 80% ni ò sí ní ọkọ. Between 70 and 80% ni ò sí nílé ọkọ rárá. Àwọn tí ń wá ọkọ ọ̀tọ̀, tí ò tí ì tọ́lé ọkọ wò rí ọ̀tọ̀. Àwọn tó ti tọ́lé ọkọ wò rí tí ò tí ì lóyún rí tí ẹ̀ kú òǹbẹ́ ọ̀tọ̀. Àwọn ọlọ́mọ kan ọ̀tọ̀, àwọn ọlọ́mọ méjì ọ̀tọ̀, àwọn ọlọ́mọ mẹ́ta ọ̀tọ̀, àwọn ọlọ́mọ bíi márùn-ún mẹ́wàá ọ̀tọ̀, táwọn pẹ̀lú ọkọ gbọ́ra wọn yé mọ́. Ẹ wo àárín yẹn. Dẹ́n tọ́pọ̀lọpọ̀ bá ń bọ̀ wá sọ́dọ̀ pásọ̀ náà, pákéjì ni. Dẹ́ àwọn kan náà tún wá wà tí wọ́n jẹ́ sátánì láwọn obìnrin yẹn, wọn ò wá ọkọ kankan tí wọ́n gbélé rẹ̀, wọn ò wá ọkọ kankan. Ọlálùbáríkà ni, kò lálu olóore inú ni, kò lóore inú ni, wọn ò wá ọkọ kankan mọ́ tí wọ́n fi kú. Ṣùgbọ́n wọn ò ní jókòó lásán, wọ́n mọ̀ tọ́lé pásọ̀ wá pé ọkọ làwọn ń wá, ìṣòro ọkọ ní pírọ́blẹ́mù. Ìṣe tí wọ́n dẹ̀ máa ṣe sí pásọ̀ tó bá di one and one, tí ìbá jẹ́ pé tó bá jẹ́ man of God gidi, tí ìbá jẹ́ pé tó bá jẹ́ man of God gidi, torí the way tí wọ́n ṣe múra wá, òun ti múra aṣẹ́ wá. Obìnrin tí ń bọ̀ wá tọwọ́ skẹ́ẹ̀tì gbàrí ẹ̀, bóyá ọ̀kanlẹ̀ ni, bóyá bí eru kúnkún ló dé ni, tó múra múra tó dùn ún wò, kò sí nǹkan kan tọwọ́ sábẹ́, kò wọ pátá, kò wọ skẹ́ẹ̀tì, kò wọ nǹkan kan, ṣòkòtò ló gbé sí i tàbí skẹ́ẹ̀tì ló gbé sí i tàbí oríṣiríṣi àtúbàtẹ́ tó bá lè wù kọ́kọ́ wọ̀, kò wọ dáwíà kankan sísàlẹ̀. Kódà ní tàyín rọ́bà dáàbòbò, obìnrin mi ò ti mú un dání fúnra ẹ̀. Kọ́mọ̀sí inú pé ńgbọ̀ bá pe bàbá sísírìn tán ní rọ́bà dáàbòbò ní ọ̀hà di pé ní ó díṣẹ́ lọ́wọ́, ó ti mú un dání. Kódà àwọn míì gan ò kíá, bó sọ òtẹ́ẹ̀lì wọn gbé ọba lọ, wọ́n sanwó fúnra wọn. Bó ṣe nu ọ́fíìsì náà ni, torí oríṣiríṣi là ń gbọ́. Ọlọ́run kó ṣàánú wa ni mo fi bẹ́ wulẹ̀ tí àwọn pásítọ̀ yìí náà pé mo fẹ́ fọ̀ wọ́n mọ́, mo fẹ́ mójútó wọn dáadáa, mo fẹ́ tún ọ̀rọ̀ wọn tò, torí wípé ilẹ̀ Yorùbá lèmi ń ṣiṣẹ́ fún o, èmi ò ṣiṣẹ́ fẹ́ nìkankan o, tayọ ilẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá yóò tòrò. Àṣírí tó sì tú yìí náà ń ṣe yìí, á wàá rí i wípé ayé mà le, ayé mà le. Ẹ mọ̀ pé bí bá ṣe ń ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjì lèmi ọmọ gbé wá fún wa. Ẹyọ ọ̀kan èjì tó ń ṣẹlẹ̀ yẹn lèmi ọmọ gbé wá. Ìgbà tá a bá fi wò ó méjì mẹ́ta, òtítọ́ wà fara ẹ̀ jáde. Ibi òtítọ́ sápamọ́ sí gangan yóò jáde. Àṣírí mi tó ti jáde báyìí. Ìdí nìyẹn tẹ̀mí fi dúró pé tí yín ò ní di sí i, kò sì ní fò yín ru, ojú yín ò ní fò, ojú yín ò ní fò o. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ọkùnrin kan wà tí wọ́n ní ó ti ṣiṣẹ́ rí, tó jẹ́ igbákejì amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Prophet Sam Olúalọ́. Wọ́n láàrin wọn kún régédé bíi pé wọ́n ti ṣe àìmọye oore fúnra wọn. Ká sì má sí gbólóhùn yẹn gbé síra wọn tí Prophet Sam Olúalọ́ tó ti ṣe oore fún ẹni yẹn dáadáa, láwọn tó mọ̀ sí kọ̀ọ̀kan wọ́n mọ̀.
Tẹ́ mọ̀ wípé ó ti ṣoore fún un, tẹ́ pé àìmọye oore ti jáde látọ̀dọ̀ Pásítọ̀ Olúalọ́ sọ́dọ̀ ẹnìyẹn dáadáa tí kì í ṣoore díẹ̀. Ṣé mọ̀ pé mi má ti ń sọ̀rọ̀ wípé kọ́dà ó ra mọ́tò fún lágbájá, ẹ jẹ́ ká wo iye tí ń ta mọ́tò ń sìn, ẹ jẹ́ ká fojú wò mọ́tò tó da. Ẹ tẹ̀ mọ̀ pé ẹ wo standard irú pásítọ̀ yẹn, tó bá ti di pé yẹn ní l'abroad, ó ní bí ó ní lọ́hùn-ún, ẹ wo irú mọ́tò tó lè rà, kákan fojú bù, millions of naira ni ó fi ra mọ́tò fúnru ẹni bẹ́ẹ̀. Dẹ́rú ẹni tí ń ra mọ́tò fún kó tó di pé ọ̀rọ̀ mọ́tò ọ jáde, ṣé jíjẹ mímu àṣírí òtítí níbò? Ṣé àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kéékèèké, bí à ń san school fees ọmọ, bí à ń gbé ọmọ sí school tó bá dáa, bí Bible ẹ̀ bí theology school lọ́mọ bá lọ, gbogbo ẹ̀kọ́ tó yẹ kọ́ mo ní ní standard institution nílùú bàbá yìí ọ̀bàrú ẹni bẹ́ẹ̀ rìn tó fi mọ́ tìyàwó rẹ̀. Bíyàwó ọ̀bá níṣẹ́ lọ́wọ́, directly or indirectly, wọ́n pọ́ǹpù owó fọkọ tí ó set ìyàwó ẹ̀ up. Tí wọn ọ̀bá nílé tí wọ́n ń gbé kápẹ́lẹ̀ mìíràn ní ìyẹn lè ṣàdédé rọkọ̀ ńláńlá fún yàn tẹ́ni yóò ní níbùgbé. Ibùgbé yẹn wò mí rò pé wọ́n kọ́ mú mójútó pẹ́nu palapàla tó ń sùn yìí sára ẹ̀, bóyá yóò ra ilé fún un l'estate ni, bóyá yóò fún lówó tí ó wábi ilẹ̀ ti dá tí ó kọ́lé fún ni. Mo mọ̀ pé ìyẹn náà yóò ti fẹ́ wáyé tó ti máa wí pé a ó ra mọ́tò fún lágbájá. Sọ ẹni tó lẹ̀ jámúgbálẹ́gbẹ̀ẹ́ èèyàn téèyàn jọ ń rìn káàkiri, béèyàn lọ London, èèyàn jọ ń lọ ni, èèyàn lọ Amẹ́ríkà, ọjọ́ ń lọ ni, ó ń lọ Spain, ọjọ́ ń lọ ni, Mexico, ó ń lọ gbogbo oríṣiríṣi ibi tí church wọn, oríṣiríṣi orílẹ̀-èdè tí churches wọn wà, àti ibi tí ò sí churches wọn náà, tí bóyá electronics wọn wà lọ bẹ̀ ni, bóyá nǹkan kan wọn lọ ni, bóyá lọ kíyàn bẹ̀ ni, tí wọ́n jọ ń lọ papọ̀. Ṣe mọ̀ pọ̀rọ̀ visa ti dó mẹ́rin náà? Irú ẹni bẹ́ẹ̀ náà ń sìn, ó ti gba passport through àǹfààní bàbá Samuel Alọ́ yìí gàngán ń sìn yìí, ó ti dẹni tó nítò náà ń gba visa, ó ti dẹni tí wọ́n ti jan passport rẹ̀ ní visa, títí ń wọ orílẹ̀-èdè kan sí kejì sí kẹta sí kẹrin, tó ń padà sórílẹ̀-èdè tiwọn padà, tí wọ́n ń ṣàbẹ̀wò sáwọn churches tí wọ́n ní káàkiri Amẹ́ríkà ní London ní Italy ní Spain ní káàkiri. Gbogbo ìgbésẹ̀ láti fi ní ìlọsíwájú, láti fi tẹ̀síwájú nínú mọ̀ inú sí Olúwa tí ẹjọ́ ń ṣe papọ̀, àwọn orílẹ̀-èdè mìíràn tó tún máa bẹ̀ wò, tí wọ́n tún jọ máa lọ papọ̀ láti fi jẹ́ wípé iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú. Ẹ rí i pé ọwọ́ ti wọwọ́ gan, wọ́n ti wọra wọn gẹ́gẹ́ bí information tá à ń gbọ́. Wọ́n ti wọra wọn gan, ti jọ wà táàrin wọn sì tòrò. Irú ẹni táwa ń sọ yìí, wọ́n ló ti mọ àṣírí ibi tá à ń lọ gangan nìyẹn o. Ibi tá à ń lọ gangan nìfẹ́ ká farabalẹ̀ ká fi túṣu yẹn désàlẹ̀ kòkò. Táṣìírí eléyìí tá a bá wá rí i, á tún gbé mi wá nípa gbígbé wáyé gangan, á padà wá gbé á gbẹ́lẹ̀ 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 ibi tíyàwó àtọmọ wà gangan, á wà rí kedere báyìí. Báyé yìí wọ́n wà ní o, bí wọ́n ti bò wọ́n mọ́nú lẹ́lẹ̀ ní o, bọ́n ń sàárẹ̀ ní o, bíyàwó ti ní skọ́skọ́ ní o, bíyàwó ti ya wèrè ní o, bíyàwó bá rẹ̀ kan ló dé mọ́lẹ̀ ní o, bíyàwó gan ti lọ, bó ti lọ fọ́kọ̀ míì ní o, bó ti lọ tẹ̀dó síbì kan ní o, bóyá ó ti tún ní òun náà ti ní church, bóyá òun náà ti dá òwò lẹ̀ nílùú kàbí kọ́ àbí ní country kan tádùá rẹ̀ ti gbà, bóyá sì ń rìn káàkiri ìgboro tí ń fọ ọmọ káàkiri ni, bóyá àtìyá àtọmọ, bóyá wọ́n ti lo kádàrá wọn gan tí wọn ò mọ tí wọ́n ń ṣe nínú ayé mọ́, bóyá orí wọn sì pé tíyà dọ́tun mọ́ mọ́ máa so sí, táwọn ọmọ dọ́dọ́dọ́tun máa so sí, kò sẹ́ni tó lè sọ tí ń ṣẹlẹ̀ báyìí. Àfi ká máa wo fíìmù yìí, ká máa wo, ká máa wò ó lọ. Níṣẹ́ tó wá súnmọ́ pásítọ̀ yìí tó jẹ́ bí igbákejì 2IC tàbọ̀ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún, àbí bí wọ́n pè ní bí personal assistant sí Pásítọ̀ Samuel Alọ́ yìí, àwa ń wugbọ́ wọ́n lọ́ mọ nǹkan kan nípa tí ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lọ́ mọ nǹkan kan àbí kan èjì nípa tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n láàrin wọn dán pẹ̀lú Professor Olú Alọ́ tẹ́lẹ̀. Wọ́n láàrin àwọn méjèèjì dán báyìí gán débi wípé gbogbo àwọn oore tí mo ti ṣàlàyé sẹ́yìn yìí, wọ́n ní ẹ ti ṣe fúnra wọn tí wọ́n rẹ́ tó dàbí Táyé àǹkáyìndé tí ìyá kan bàbá kan jọ bí wọn. Wọ́n ní ṣùgbọ́n sí ìwọ̀n ọ̀wà papọ̀ mọ́. Wọ́n ní wọn wà papọ̀ mọ́ o, wọ́n ní ẹ ti túká. Wọ́n ní tútúká yẹn ìlọ́wọ́ gba ìfurasí. Àrídìí ọ̀rọ̀, àrídìí òtítọ́, àrídìí òdodo. Ẹ sábà tẹ̀lé prógrámù yìí lọ. Nípa ìjà tí wọ́n ní misunderstanding ń bẹ láàrin wọn, pé wọn ò rẹ́ mọ́, pé bí ẹ ṣe ń ṣe tẹ́lẹ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́, wọn ò jọ wà papọ̀ mọ́. Wọ́n ní òun lọ́fẹ̀ẹ́ fà á, ìlọ́fẹ̀ẹ́ bí wípé àjọ ń pé bíríkótó, à ń pé bíríkótó tá a fi wá ń gbé ẹjọ́ lọ kinní kan foundation, bóyá Àjàyí foundation àbí nǹkan kan foundation ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ tẹ́ ń pè foundation yẹn sìn. Foundation yẹn, wọ́n dá omi kalẹ̀ láti máa ṣe ìrànlọ́wọ́ fáwọn ọ̀dọ́, wọ́n dá omi kalẹ̀ láti máa ṣe ìrànlọ́wọ́ fáwọn arúgbó, wọ́n dá omi kalẹ̀ láti máa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo èèyàn pátápátá, sòfà tó jẹ́ pé Yorùbá ni. Wọ́n dá omi kalẹ̀ láti máa gba àwọn èèyàn kalẹ̀ nínú ewu. Wọ́n dá omi kalẹ̀ láti máa mú ìtẹ̀síwájú bá àwọn ọ̀dọ́, bóyá ọ̀dọ́ tó fẹ́ lọ skul tí ò ní tí ọ̀rẹ́ tí ọ̀ràn tó sì lọ́pọlọ rẹ̀, foundation yìí ó máa sanwó rẹ̀. Bóyá ẹlòmíín bọ́ sínú àárẹ̀ tẹ́ ti gbé káàkiri gbé káàkiri tó fẹ́ gbẹ̀mí lọ́rùn rẹ̀, wọ́n ṣèrànlọ́wọ́, wọ́n bá kígbe jáde. Oríṣiríṣi iṣẹ́ tó lámìlaka, iṣẹ́ tó lágbára, láwọn iṣẹ́ tó mú kí ìlú ó lè jẹ́ ìlú, kó orílẹ̀-èdè ó lè jẹ́ orílẹ̀-èdè, kí ìran kan ó lè jẹ́ ìran kan bí ìran Yorùbá wa yìí tẹ́ fi ń ṣe ìrànlọ́wọ́ fún wa, láwọn tó náà ti bà sí, wọ́n máa gbowó síbẹ̀ ipò ẹ̀ máa fi ṣàánú fáwọn èèyàn tó bá yẹ kí wọ́n ṣàánú fún. Irú bẹ́ẹ̀ wọ́n á ní wọ́n gbé ẹjọ́ yẹn lọ wípé kí wọ́n bá wọn pariwo jáde, kí wọ́n bá wọn sọ̀rọ̀ jáde wípé Pásítọ̀ Samuel Alọ́, ibo ló gbéyàwó rẹ̀ sí, ibo làwọn ọmọ wà? So mo fi ń sọ bí fídíò tẹ̀yìn wípé iṣẹ́ kò kí ń ṣe lásán, iṣẹ́ kò kí ń ṣe lásán o. Yorùbá ń gbogbo wa o, iṣẹ́ kan ò kí ń ṣe lásán. Ìṣeéṣe ṣé mo pé èmi ò mọ Pásítọ̀ Olú Alọ́ rí, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí ti mi mọ̀ wọ́n rí, ṣùgbọ́n psychologically, pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ìrírí, kéèyàn kàn ṣàdédé kí nǹkan mọ́lẹ̀ wípé ìyàwó rẹ̀ dà, ọmọ rẹ̀ dà, borí gbogbo ló kó wọn sí, ẹnìyẹn ti gbọ́ nǹkan kan, wọ́n sì fi àwọn nǹkan kan hàn án. So ẹni tó sì lọ sọ yìí náà tí wọ́n lọ́wọ́ à ń di wípé kò máa béèrè kò máa wá ẹ̀yìn yìí ń sìn, wọ́n ní òun gangan ó ti rẹ́ pẹ̀lú pásítọ̀ rí, ṣùgbọ́n wọn ò rẹ́ mọ́. Ṣùgbọ́n àìwá rẹ́ mọ́ yẹn ń sìn tó pè jáde nu dẹ́ ẹni tó ń jó tó ń pẹ̀lú Pásítọ̀ Sam Alọ́ ti jọ wà tipẹ́, kì í wọ́n ní èso ọdún kìíní, èso ọdún kejì, bẹ́ẹ̀ mi ṣe ń wò gan bóyá ti tọ́dún 7, 5, bíbí 6 sẹ́yìn ń ṣe yìí tó ń kálukú ti yapa, tó wá di pé táìmù yìí ni ọ̀rọ̀ yẹn wá jáde. Táìmù tó ń wá tó ní class tàbí tí ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́, tí ìbáṣepọ̀ wọn ò lọ kò kúnrégé mọ́, tó ti dé òpin, tó ti kọ́, tó ń kálukú ti pín gàrí, ìwà kó wá lóde tẹ́ pé gbà yẹn gangan ìlú tó ríran rí wípé ìyàwó Pásítọ̀ Samuel Alọ́ àtàwọn ọmọ rẹ̀ ò sí lọ́dọ̀ rẹ̀. Ní tí n sọ, ẹ jẹ́ kí n tó tún àárín yẹn sọ kó lè yé wa dáadáa. Ẹni tí wọ́n ń sọ yìí ń sìn wípé òun pẹ̀lú Pásítọ̀ Samuel Alọ́ wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ níbi igbákejì lọ́jẹ́ sí i, tí bàbá yìí ti ràn án lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ àyè, lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, tó ti fa òun náà sírìn dáadáa, tó ti là á lójú, tó ti mú un dé oríṣiríṣi orílẹ̀-èdè, tó ti fi oríṣiríṣi nǹkan, tó ti ṣe oríṣiríṣi ìrànlọ́wọ́ fún un. Gbogbo ìgbà tó fi wà lọ́dọ̀ rẹ̀ yẹn, ṣé kò rí i wípé kò síyàwó àtọmọ lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ Pásítọ̀ Samuel Alọ́ ni? Àbí wọ́n jọ ń lọ ní kọ̀rọ̀ lọ rí ìyàwó gangan àtàwọn ọmọ? Ṣé ìyàwó wà láyé ni, àwọn ọmọ wà láyé ni, àbí wọn ò sí láyé, àbó níbì kan tó kó wọn sí tẹ́ pé wọ́n jọ ń lọ papọ̀ ni, àbó rí àṣírí rẹ̀ níbi tó kó wọn sí? Ọ̀rọ̀ yìí gbà lákàyọ̀ gbọgbọ́n, tó fi wá jẹ́ wípé táìmù tó fi wà lọ́dọ̀ Pásítọ̀ Samuel Alọ́, tí Pásítọ̀ Samuel Alọ́ ń ṣe oríṣiríṣi oore fún un, kí ló dé tí ojú rẹ̀ fi kọ́fà ńgbà yẹn tí ò rí wípé ibo ìyàwó yín wà, ibo làwọn ọmọ wà? Bóyá wọ́n dẹ̀jọ́ wá rí ńgbà náà tọmọ kọ̀ǹdíṣàn tíyàwó àtọmọ wà, kí ló dé tí ò sọ jáde ńgbà yẹn? Kí ló dé tí ò ti pariwo jáde wípé Nǹkan báyìí ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sọ síta, nǹkan báyìí kó wọn wá pariwo jáde ńgbà yẹn. Ìlànà èèyàn wá ń pariwo wípé kí ló dé tí ò sọ jáde ń tàmì ẹ̀ tó yẹ pé nísìnyí tí wọ́n ti wá jà, tí wọn ò jọ wà papọ̀ mọ́, tó rí ọ̀ jáde látọ̀dọ̀ Pásítọ̀ Samuel Alọ́, tí orí ọ̀ jáde láti ọ̀dọ̀ ìyàwó, láti ọ̀dọ̀ Pásítọ̀ Samuel Alọ́ sọ́dọ̀ rẹ̀ mọ́, kó á jẹ́ pé ìgbà yẹn lọ́sẹ̀ wàá ríran wípé ibo ni kò máa béèrè ibi tíyàwó rẹ̀ wà. Ìyẹn wá ń fi túmọ̀ sí bí èmi ṣe ń wò ó, fi ń túmọ̀ sí bí ẹni wípé ejò lọ́wọ́ nú. So wá fẹ́ dàbí ẹni wípé bóyá adìẹ dà mí lóògùn nà, màá fọ́ lẹ́yìn. A sì ń à ń gbéyàwó ní o, à ń gbéyàwó ní o, torí bí ẹyẹ bá ṣe lọ làṣẹ jùkò rẹ̀ ńlá fi rí òtítọ́, ńlá fi rí òdodo dìmú ń bẹ̀. Òun láfi rótìtọ́ àtòdodo dìmú, torí wípé ẹni tí wọ́n jọ ń rìn papọ̀ tẹ́lẹ̀ tí wọ́n kún régé, tẹ́nìyẹn sì ti sọ̀pọ̀lọpọ̀ oore fún bá a ti ń gbọ́. Tó wá jẹ́ pé gbogbo táàmù tí rìn wọ́n jọ papọ̀ yẹn tí ń ṣoore yẹn fún un, kò tú àṣírí yẹn jáde, ọ̀rọ̀ yẹn ò jáde. Nígbà tí wọ́n wá pín gàrí tí tírélà gba àárín wọn kọjá, ẹ̀yìn ọ̀rẹ́ yìí nírú ọ̀rọ̀ yẹn wá wú jáde. Lẹ́nìyẹn fi wá mú, lẹ́nìkan fi wá mú gbé bọ́nu pé kọ́là bó sòun náà wọ́n bá ń bi, tó bá ṣe òun náà ni wọ́n bá ń bí irú rẹ̀ táyé parẹ́, òun ò ní make respond, òun ò ní sọ nǹkan kan jáde nípa ìyàwó àtàwọn ọmọ, wípé ó ti ní èké kan nú, ó ti ní rìkíṣí nú, wípé ó ti lékè nú, ó ti ní rìkíṣí nú, ó ti ní jàmbá nú. Tá a bá sì gbé yẹ̀wò dáadáa, tá a bá wò dáadáa níran Yorùbá, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Ẹni tí ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ bí igbákejì sẹ́ni yẹn, àsúnmì ẹnìyẹn kọ́lé fún un, ó sì mọ ibi tíyàwó rẹ̀ wà ní táìmù yẹn, ọmọ ibi tí àwọn ọmọ wà, ọmọ condition tíyàwó wà, ọmọ condition táwọn ọmọ wà. Sórílẹ̀-èdè Nàìjíríà yìí làwọn ọmọ wà, ọmọ sórílẹ̀-èdè òkè òkun làwọn ọmọ wà, ọmọ ṣé ilé tí wọ́n ti parí ni àwọn ọmọ ń gbé àtìyàwó, ọmọ ṣé uncompleted building tí wọn ò tí ì parí ṣé níyàwó àtàwọn ọmọ ń gbé, ọmọ ń gbà yẹn? Ṣé ọkọ ti léyàwó jáde kú ònulé tí wọ́n lọ gbórí àkìtẹ̀ tí wọ́n ń sálẹ̀ jẹ́ káàkiri ní ìlú òyìnbó ni àbí lórílẹ̀‐èdè tá a wà yìí ni? Ẹnìyẹn mọ̀. Bí ọkọ ò léyàwó rẹ̀ jáde, bí ọkọ ò léyàwó jáde àtàwọn ọmọ tẹ́ pé completed building ilé tó fàìn ló fi wọ́n sí tí wọ́n ń gbé bẹ́ẹ̀ tó dá wọn lókòwò, ọmọ. So gbogbo tí ń ṣẹlẹ̀ sọ́kọ àtìyàwó, gbogbo tí ń ṣẹlẹ̀ sọ́kọ àtìyàwó àtàwọn ọmọ, gbogbo ẹ̀lẹ́ni yẹn mọ̀ ní táìmù yẹn tẹ́jọ wà. Ṣùgbọ́n kí wọ́n dé pé gbà wọ́n jà tí wọn ò jọ wà papọ̀ mọ́ yọ. So kí wọ́n dé pé táìmù tí wọn ò jọ wà mọ́ pẹ̀lú 2IC igbákejì rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, kó wá jẹ́ pé ìgbà yẹn tí wọn ò jọ wà mọ́, lẹ́yìn rẹ̀ kété ntí ó jáde ni wípé Pásítọ̀ Olúalọ́, ibo làwọn ọmọ rẹ̀ wà? Ibo nìyàwó àwọn ìyàwó wà? Ibo nìyàwó wà? Condition wo nìyàwó àtàwọn ọmọ wà? Ṣe mọ̀ pé àárín yẹn gbà kíyèsí? A sọ wípé Pásítọ̀ Samuel Olúalọ́ kó rìn tọ́tọ́ o àbí kó rìn tọ́tọ́ o. Ara àwọn ẹni tó kọ́kọ́ bí ariwo síta ìní àwa ń taná sí, là ń tan ìmọ́lẹ̀ sí fún wa ká máa rí i. Tá a bá ti wá rí ibi táwọn ọ̀rọ̀ ti ń wọ́ wá láti bí ọ̀rọ̀ yìí gangan, ìní ò ti lídìí wa lọ síbi tíyàwó àtọmọ wà gangan, á wà rí kedere báyìí. Torí bọ́rọ̀ yìí ṣe ń lọ, kò sẹ́ni tó lè tí ì fọ́ sọ́yà pé láàyè làwọn ìyàwó àtàwọn ọmọ wà. Kò sẹ́ni tó lè tí ì fọ́ sọ́yà wípé orí àárẹ̀ nìyàwó wà àtàwọn ọmọ. Kò sẹ́ni tó lè sọ wípé bóyá ìyàwó rẹ̀ ò tí ì sinwín àtàwọn ọmọ ò tí ì sinwín. Kò sẹ́ni tó lè tí ì sọ wípé ǹjẹ́ àwọn jẹ́ wọ́n tiẹ̀ fojú kàn wọ́n àbí wọn ò fojú rí wọn mọ́. So nísìnyìí àti ìmọ̀ tí ń ṣẹlẹ̀ ń pàtó, ṣùgbọ́n àwọn tí ó jẹ́ ká mọ̀ tí ń ṣẹlẹ̀ gangan ni là ń tọ̀ lọ yìí. Ilé àwọn èèyàn fi à ń pariwo wípé à bó o ní èèyàn ṣe lè jọ wà tọ́ ọmọ kápọ̀ ọmọ gbogbo tí ń ṣẹlẹ̀ síyàwó àtàwọn ọmọ tẹ́ ẹ fi wá pẹ́ pẹ̀lú ara yín láì mọ iye ọdún tó fi wá sí orí oríṣi oríṣi oríṣiríṣi fún ẹ, ọwọ́ adíjú ọ̀sọ̀rọ̀ ó sì bígbà tó rí ìyàwó àtàwọn ọmọ ò lè gbà mọ̀ràn gbà yẹn, ò bí ò lè pariwo ẹ̀ síta, ò lè mú lágídí pé bàbá ẹ parí ìjà yìí ni kákú wọn ń jà ni, bóyá ìjẹ́ pé àwọn náà ló kó jáde ni ẹja lọ bẹ̀ ẹja mú wọn gbogbo oríṣiríṣi rìn tó yẹ kí Ọkọ yìí ó rìn tó yẹ kó rìn pẹ̀lú Pásítọ̀ Samuel Alọ́, ẹni tá à ń wí yìí, ìròpó rìn kankan gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ, wọn ní kò rìn kankan. Ó wá dàbí ẹni wípé ó wá fi ìyẹn fẹ́ jẹ́ bíi point láti dèèyàn, ó fẹ́ jẹ́ bíi point láti dèèyàn wípé kéèyàn ti rí weakening point èèyàn. Àkànjọ ń rò ní o, bígbà téèyàn ti rí weakening point èèyàn wípé ibi ó kù sí nì. So therefore, ìgbà tí lílò ti lọ mọ́, tí sísè ò ti ṣe mọ́, tí ìrànlọ́wọ́ ò ti wá mọ́, tí ẹ ti pín gàrí yẹn, ìgbà yẹn wá ní ọ̀rọ̀ yẹn wá wú jáde. Sẹ́nipọ́ gbà fura sí mo fi sọ wípé ọ̀rọ̀ tá a tara bọ̀ yìí, àti Muslim gama dání, á fọ wẹ́wẹ́, á wà á rí gbogbo tó wà ń bẹ̀ kedere. Tó bá wá yóò tọ́ wà fojú hàn, tó kálukú ọjọ́ fojú rí báyìí, ó ń kálukú ọjọ́ fojú rí o. Then kí ló ń ṣe ìran wa yìí gangan tó jẹ́ wípé tí wọ́n bá ń ná owó tí à ń rìnrìn lọ́wọ́ níbìkan, tá a sì rí àléébù lára ẹni yẹn, tá a rí kùdìẹ̀kudiẹ lára ẹni tó ń ṣoore fún wa yẹn, kí ló dé tí àìlè sọ jáde fẹ́ nìyẹn láti pé kó take correction? Torí oore táwa ń rí ń bẹ̀ yẹn, àní fẹ́ kó dí. Torí àwọn àǹfààní tá à ń rí lọ́dọ̀ ẹni yẹn, àní fẹ́ kẹ́ni yẹn kó dáwọ́ ẹ̀ dúró. Torí àwọn ìlú òyìnbó tó mú wa lọ, físà tó bá wa gbà, ilé tó bá wa kọ́, mọ́tò tó rà fún wa, gbogbo ìtọ́jú tí ń ṣe fún wa, táwa náà ń fi ran àwọn ìyàwó àwọn ọmọ wa nínú ilé, tí ń ran everybody, àní fẹ́ kó wọ̀rì ó dúró. Ṣùgbọ́n àmọ́ wá sọ alẹ̀ tí rásìírí yẹn o, àmọ́ wá sọ ìgbà tí wàhálà ọba wa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní agbémọ́jà kan ò sí, agbémọ́jà kan ò sí o, ajàmọ́ parí ní ọ̀dà. So ìgbà tí nǹkan bá wá ṣẹlẹ̀, tí tírélà bá gbà rìn èèyàn kọjá, ìgbà yẹn láwàá gbéra ìbọn yẹn, ìyàwó rẹ̀ kò tọ́jú ẹ̀, ìyàwó rẹ̀ bí báyìí lọ́wọ́, ìyàwó ẹ̀ ńlọ́lò, ìyàwó ẹ̀ ló ṣe wá ńlọ́sẹ̀yìn ní tí wọ́n ń ṣẹlẹ̀ gangan láàrin yẹn ò nìyẹn. Ṣé lóòótọ́ wá ni àbírọ́? Ṣé lóòótọ́ ni ẹni tí wọ́n ló súnmọ́ Pásọ Samuel Alọ́ tó jẹ́ bí igbákejì rẹ̀, tó jẹ́ bí twice rẹ̀, sóhun ní dẹ́sẹ̀ yìí wò ní àbóhùn kọ́? Ẹjẹ́ àtẹ̀síwájú ká tó lọ wo ohun tí ń lọ.
Ẹ bá wa bẹ̀ Pásítọ̀ Ṣẹ́gun kó tú àṣírí ibi tí ìyàwó Olúwa wà fún wa o. Ẹ bá wa bẹ̀ o, ẹ bá wa bẹ̀ o. Ẹ wo fídíò yìí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí simple gan, kò gba ṣáà gbogbo àwọn Rotimi Daniels Foundation, gbogbo àwọn tó ń sọ pé fàájà fàájà fàájà, ẹ má bínú. Ẹni tó wá fún yín ní information, Olúalọ́, òun àti Olúalọ́, bàbá Olúalọ́, wọ́n ti jọ ń jáde, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń wọlé. Olúalọ́ ti ṣe a lot of things fún, ra mọ́tò fún mú, wọ́n ti jọ lọ sí many countries. Now ẹni yẹn wá dé, ìjà ṣẹlẹ̀ láàrin wọn. Èmi ò mọ ìjà tó wá ṣẹlẹ̀ láàrin wọn. Ó wá kó ẹjọ́ wá bá ẹ̀yin. Ẹ wá ń sọ pé gbogbo information tó fún yín, ẹ ò nílò láti sọ pé ẹ fẹ́ fàájà, ibo níyàwó àtọmọ wà. Ṣẹ́rí the way tí ènìyàn fi ń béèrè nǹkan nígbà míì, ó máa ń fún àwọn ọ̀tá láàyè láti proceed sí. If someone you call your 2IC, ẹ fi ṣe second in command, tó torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn, ó wá lọ ẹ̀sà Olúalọ́kọ́ ló ti ń bá ṣiṣẹ́ ní gbogbo ìgbà tó fi ń rí pé bóyá ìyàwó wọn wà níbì kan ní àbí nǹkan kan. Olúalọ́kọ́ ló ti ń bá ṣiṣẹ́. So òun bá ìyàwó, òun bá ènìyàn ṣiṣẹ́ ń gbà yẹn, ó rí wípé bóyá pé bó ṣe ń ṣe sí ìyàwó àbí ìyàwó wà níbì kan tẹ́mi ò mọ̀, tí mi ò dẹ̀ lè sọ sí láíláí. Ó dẹ̀ ń ṣiṣẹ́ mẹ́, ó ń fún ẹ lọ́wọ́, òun gbà, ó bá ṣe tó kú bàbá ẹ, ó gbowó lọ́wọ́ ẹ, ó ra mọ́tò fún ẹ, ó gbà, ó ń gba visa fún ẹjọ́, ń lọ sí many countries. Ó dẹ̀ rí pé ìyàwó ẹ̀ náà ṣì wà ń bẹ̀ ń gbà yẹn, ó mẹ́jọ lọ bá Rotimi Daniel Foundation. Ó wá di wípé ṣẹ́rí gbogbo ìgbà tí ẹ bá mú ẹ, tó bá jẹ́ pé èmi Ọládìméjì Joseph ẹ̀sà ní Olúwalọ, kẹ́ ẹ bí mi dọ̀tún la 120, tí n bá dá yín lóhùn, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè. The only power you people have ni pé màá bá tiẹ̀ jẹ́ lórí social media, no problem now. Ṣé bóun tí n bá ṣe ní kọ̀kọ̀ ní kẹ́ ẹ gbé síta? I have my wife and I have my children. Báwo lèèyàn ṣe kàn máa kú gírì wá báyìí? Ó yẹ kẹ́yìn gan ti wo ṣé bí ìran Yorùbá.
Ẹ bá wa bẹ̀ Pásítọ̀ Ṣẹ́gun kó tú àṣírí ibi tí ìyàwó Olúwa wà fún wa o. Ẹ bá wa bẹ̀ o, ẹ bá wa bẹ̀ o. Ẹ wo fídíò yìí.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí simple gan, kò gba ṣáà gbogbo àwọn Rotimi Daniels Foundation, gbogbo àwọn tó ń sọ pé fàájà fàájà fàájà, ẹ má bínú. Ẹni tó wá fún yín ní information, Olúalọ́, òun àti Olúalọ́, bàbá Olúalọ́, wọ́n ti jọ ń jáde, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń wọlé. Olúalọ́ ti ṣe a lot of things fún, ra mọ́tò fún mú, wọ́n ti jọ lọ sí many countries. Now ẹni yẹn wá dé, ìjà ṣẹlẹ̀ láàrin wọn. Èmi ò mọ ìjà tó wá ṣẹlẹ̀ láàrin wọn. Ó wá kó ẹjọ́ wá bá ẹ̀yin. Ẹ wá ń sọ pé gbogbo information tó fún yín, ẹ ò nílò láti sọ pé ẹ fẹ́ fàájà, ibo níyàwó àtọmọ wà. Ṣẹ́rí the way tí ènìyàn fi ń béèrè nǹkan nígbà míì, ó máa ń fún àwọn ọ̀tá láàyè láti proceed sí. If someone you You call your 2IC, ẹni tí ẹ fi ṣe second in command, tó torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn, ó wá lọ. Ẹ̀sà, Olú Alọ́kọ́ ló ti ń bá ṣiṣẹ́ ní gbogbo ìgbà tó fi ń rí pé bóyá ìyàwó wọn wà níbì kan ní àbí nǹkan kan. Olú Alọ́kọ́ ló ti ń bá ṣiṣẹ́. So òun bá ìyàwó, òun bá ènìyàn ṣiṣẹ́ ń gbà yẹn, ó rí wípé bóyá pé bó ṣe ń ṣe sí ìyàwó àbí ìyàwó wà níbì kan tẹ́mi ò mọ̀, tí mi ò dẹ̀ lè sọ sí láíláí. Ó dẹ̀ ń ṣiṣẹ́ mẹ́, ó ń fún ẹ lówó, ó ń gbà, ó bá ẹ ṣe tó kú bàbá ẹ, ó gbowó lọ́wọ́ ẹ, ó ra mọ́tò fún ẹ, ó gbà, ó ń gba visa fún ẹjọ́, ń lọ sí many countries. Ó dẹ̀ rí pé ìyàwó ẹ náà ṣì wà ń bẹ̀ ń gbà yẹn, ó mẹ́jọ lọ bá Rótìmí Daniel Foundation. Ó wá di wípé ṣẹ́rí gbogbo ìgbà tí ẹ bá mú ẹ, tó bá jẹ́ pé èmi Ọládìméjì Joseph ẹ̀sà ní Olúwalọ, kẹ́ ẹ bí mi dọ̀tún la 120, tí n bá dá yín lóhùn, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè. The only power you people have ni pé màá bá tiẹ̀ jẹ́ lórí social media, no problem now. Ṣé bóun tí n bá ṣe ní kọ̀kọ̀ ní kẹ́ ẹ gbé síta? I have my wife and I have my children.